Àbẹ́ ò rí, àwa mẹ́jọ là ń gbénu yàrá yìí. Ẹ rò pé ó kéré. Bẹ́ẹ̀ ni o, kò sí rọ́ńbẹ́. Oúnjẹ jíjẹ gan dìnira. Àmọ́ ẹ̀bi wa kọ́. Ẹ̀bi àwọn tó pèèyàn ní wèrè tí wọ́n tún sọ pé ó ń ranjú ni. Ṣèbí tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Wọ́n pe àwa ọ̀dọ́ lọ́lẹ, wọ́n ní alápá má ṣiṣẹ́ ni wá. Wọ́n ní ogún àwọn òbí la ranjú mọ́ pé a ò ní nǹkan ṣe. Ṣùgbọ́n ohun ayé bá kú sọ ni dà ló kúkú fi ń bú ni. Ta la jẹ̀bi mọ́mọ́ tí ń kógun jàlú? Lóòótọ́ la láwọn ọmọ pa bí ìbọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ láròjinlẹ̀ nínú àwa ọ̀dọ́. A fẹ́ kọ́ iṣẹ́ ọwọ́ láti fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè, ṣùgbọ́n nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ní iṣẹ́ ọwọ́ kíkọ́ jẹ́. Ohun ojú mi rí lọ́dọ̀ ìyá Sídí ibi tí mo ti gbé kọ́ṣẹ́ aṣọ rírán lékenkà. Ìyá Sídí gbóná jayanran lọ. Orúkọ mi ni Bọ́láńlé. Ah! Ìyá Sídí.
Kí ló dé tí gbogbo yín fọwọ́ lẹ́rán bí ẹni ọ̀fọ́ sẹ̀sí báyìí? Ẹ ò ṣiṣẹ́ lónìí ni. Ìyá Sídí ń kọ́. Ẹ pẹ̀lẹ́ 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 káàárọ̀. Mo lọ́gàá yín ń kọ́.
Àwọn náà ni gbogbo wọn retí bàbá. Wọ́n rán bàbá géètì sí wa láàárọ̀ wípé ẹnìkankan náà ò gbọ́dọ̀ fọwọ́ kan kẹ̀kẹ́ ìránṣọ. Títí táwọn fi dé, wọn làbí jókòó tá a fọwọ́ lẹ́rán bàbá.
Bàbá, Ọlọ́run ló gbé yín wá àti wẹ́n tí ó bá wa bẹ ọ̀gá wa tí wọ́n sì gbọ́ sí lẹ́nu. Ẹ wò ẹ̀ṣẹ̀ wa ga ó lékenkà. Èmi mo máa bọ́gà mi pọn omi garawa 15 lọ sílé wọn láràárọ̀ kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́. Màá sì pọn 8 sí ilé ìgbọ̀nsẹ̀ ṣọ́ọ̀bù. Ṣùgbọ́n lánàá, orí fífọ́ ni mo bá jí, àmì sì ṣe tìkọ̀tìkọ̀. Agbára mi ò gbómi pípọn kankan. Gbogbo gbìyànjú mi láti bá ọ̀gá mi sọ láti ṣàlàyé fún wọn, àpò bínú wọn ló bọ́ sí i. Ẹ wò ní náà bá jókòó látàná ni mo bá ń wò. Ẹ wò tèmi ti bá mi bàbá.
Dìde ọmọ mi tí ò ní bá ọ.
Bẹ́ẹ̀ ni bàbá. Látọ̀sẹ̀ tó lọ lọ́hùn ni mo ti wá bí iṣẹ́ tọ́gà ò jẹ́ kí n wọlé. Èmi máa bá wọn fọṣọ kọ wọn tí yóò mọ́ tónítóní. Màá tún bá wọn lọ tí yóò dán mọ́ránmọ́rán. Ẹ̀ náà wá ń kanra mọ́ mi pásọ tí mo fọ̀ mọ́ tó. Wọ́n látọ̀ tí mo lọ pé kò dán tó. Ẹ̀ náà wá ní pé àwọn lè mi kúrò níbi iṣẹ́ pé mo ti kọ́ṣẹ́ parí nù. Bàbá, bóò lè yóò ṣe kọ́ṣẹ́ parí láì tí màá sọ géyìn tí mọ̀ ṣẹ́ kankan bàbá ìgbà mi tí mọ̀ ṣẹ́ kankan.
O ò ní kọ́ṣẹ́ parí.
Mo sì ti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ títí títí ó ti sú mi. Ó ti sú mi, nǹkan tí ń ṣe mọ́ o bàbá ẹ jọ̀ọ́, nǹkan tí ń ṣe mọ́.
Má sunkún mọ́.
Bàbá, èmi tèmi ẹ̀sán lè lọ́dá fi kàn mí. Èyí tó máa bá fẹ́ ṣu, tó bá fẹ́ tọ̀, èmi ni. Èmi máa ń mọ wọn lọ sukúl láàárọ̀, tó bá dúdọ̀ sàn máa tún lọ mu. Ìjẹta la dé. Lọ́mọ ọ̀gá mi bá bu sígbe ló bá ń sunkún. Ló bá nínú ràn òun kóun ò tí jẹun kan látàárọ̀. Ọ̀yà sí bàbá, kí ló tó jẹun? Ó lóun ò rówó oúnjẹ òun. Ọ̀gá bá sọ, inú báàgì ẹni mo fi sí, nọ́mbà rẹ̀ kọjú sọ pé èmi ni mo jí owó oúnjẹ mọ́. Tí ò ń ṣe ni tí ò ń ṣàná tí mo ti mọ́ ọ lọ, tó ti lé lọ́dún kan tí mo ti mọ́ ọ lọ skul. Ọ̀gá mú bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ títí ọ̀gá ò gbọ́ o. Bàbá, ṣé èèyàn máa ń pọ̀ nǹkan tí èèyàn ò bá jẹ ni?
Jòkó.
Bàbá, ó ti sú èmi o.
Ojú yín ṣe ń kà bí ẹ̀yẹ kàkà báyìí ná. Bí n bá bí ìwọ ìbáyìí, ìwọ yìí náà ó ròhun wí o.
Bẹ́ẹ̀ ni bàbá, ilé ìgbọ̀nsẹ̀ tí wọ́n á jí fọ̀ lójoojúmọ́ ni wọ́n ní mi ò fọ̀ mọ́, kì í sì ṣe bí mi. Omi tí Ṣọlá pé pọn lánàá ni kò tó. Gbọ́dọ̀ gbalẹ̀ nìyí.
Bàbá ẹ mọ̀ dáná jàre. Àtòrípọ̀ mọ̀ yìí jẹ́ ń tú owó jẹ́ onísùúrù ni ó wá fẹ́ mọ ìyẹn jẹ.
Jókòó ń tiẹ̀ jọ.
Lẹ́nu sọ̀njọ́.
Ẹ fi lẹ̀ jàre torí pé ó ti jóbìnrin. Obìnrin náà ló lè máa kàkà mọ́ olè àkàkà mọ́kùnrin ẹgbẹ́.
Ìwọ títẹ tí mo rí ẹ. Kó mú ẹ mẹ́.
Gbẹ́nu sàn.
Ìwọ.
Tí ẹ pọ̀, ó sẹ́nu róbó tó bí gbà burúkutu, ojú ẹ̀ jánu bí ọ̀lẹ̀ alágolo.
Ẹ fẹ̀lẹ̀lẹ̀ sọ́ dìjà o.
Nígbà tí ò ní fẹ́ tẹ, màá nú ẹ̀mí kò jí kí owó.
Ẹ dúdúdúdúdú rádaràda ẹ̀yin ọmọ játijàti wọ̀nwọ̀n ẹ̀ kú ní jáwé ẹ̀ ní jẹ́ aṣọ ẹ̀ rí bó ṣe sọ̀pàkọ́ ẹ̀yìn bí onílù tí ò rí ṣe. Mo ní gbé ẹ̀ mọ̀ mẹ́nu bíbí bíbí bẹ́ẹ̀ ní sàdá Mẹ́ka.
Bàbá.
Ìwọ ó nà mí ni.
Rárá sà.
Ó nà mí. Kírun ẹ̀ tó ta kókó bí ìṣòro Nàìjíríà.
Èso Nàìjíríà ta kókó ni.
Gbẹ́sàn sàn rádaràda àkúnṣọ ẹ̀ ní jẹ́ aṣọ. Ohun ìyá Sídí kọ́ ni mò ń gbọ́ lọ́hùn ni.
Àbáyọ̀mọ̀ ìfẹ́ bàjẹ́. Níbo ni fọ́pọ́n gbà lọ? Níbo lolórí burúkú àgbà olórí ike ara ẹ̀ gbà lọ? Mo ti mọ̀ kó tó dànà pé kẹ́ran má jẹ́lé ni mo gbà sẹ́nu gate. Abẹ́rẹ́ mo Ṣe wọlé sí òsì anybody lẹ́nu gate. Ó sì ti dàbí owó oṣù ẹ̀ òun ló fi ń ṣeré. Fọ́pọ́! Fọ́pọ́! Àbí ẹ̀wà àgbà mi. Ọmọ burúkú mà lọmọ yìí. Fọ́pọ́! Ayé ọmọ yìí máa bàjẹ́ yìí. Ayé ẹsẹ̀ tí wàá bàjẹ́ bóyá ń bọ̀ yìí. Ayé ó ti bàjẹ́. Níbo ló lọ?
Ẹ dákun, ẹ má bínú mọ́, àgbo àgúnmu kan tí
Àwọn ìyá ẹ̀ ní kò lọ bẹ̀ lé má bẹ̀ mí.
àwọn àgbo àgúnmu tí mo lò lánàá ni.
Ṣé mo rán iṣẹ́?
Ó dẹ̀ ń ṣe mi, ó dẹ̀ ń fa bí ìgbẹ́ ọ̀ní sí mi. Even gan ẹ̀ẹ̀mẹ́tàdínlógún ni mo ti lọ lé ìgbọ̀nsẹ̀ lónìí.
Ó ń pẹ́.
Ìdí nìyẹn tí mo fi sílẹ̀kùnlẹ̀ fẹ́nikẹ́ni tó bá fẹ́ wọlé mọ̀ kí.
Ìgbẹ́ ọ̀rìn tó para mọ́ ẹ. Gangan ló máa pa ẹ́.
Ah, mọ́mí, mi kò.
Òun ló máa ṣekú pa ẹ́. Oníjẹkújẹ ṣiṣẹ́ mo ń rán iṣẹ́. Ta ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀?
Ẹ má bínú.
Ìgbà tó yẹ pé tẹ́lẹ̀ bá lọ wì ní lẹ́nu. Tẹ́lẹ̀ bá bọ̀ ó di wì lẹ́nu. Tí ẹ̀ wá ní wá ní wá ní.
Mọ́mí.
A ní kó wá. Tó bá ti dọjọ́ ìbí tá bá fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́, tó bá fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ni kó máa ṣọ́.
Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi.
Orí ẹ̀ ò pé. Tí bàbá ti ń gbọ́ ẹ̀ lọ́jọ́ mi, kò yá sí ṣòkòtò.
Ẹ má kò sí èyí àti sókòtò mi.
Aláyéká yóò ṣì.
Ẹ má bínú mà.
Ọmọ ìran kíran.
Ẹ má bínú mà. Ṣé kí Olúwa ẹ má yàgbẹ́ mọ́ ni ìgbẹ́gbẹ́ yẹn ní fún.
Ayé mi jẹ́ bẹ́ẹ̀ ṣe bá yàrá yín jẹ́. Bọ́lá ńlá! Bọ́lá ńlá o! Ayé ẹ ti bàjẹ́. Aláyéká yóò ṣì. Òun káyé ẹ lóhùn. Ó ti lọ mí ìbà ilé nì. Ó ti lọ. Ibi tí mo ń rán ẹ lọ, kí ló sọ̀ lọ síbẹ̀? Wọ́n ti pè mí pọ̀ wá gbóhùn tí mo rán ẹ lọ sájẹ́gúnlẹ̀. Kí ló ṣẹlẹ̀ Bọ́lá ńlẹ̀? Ẹ fẹ́ sọ mí nígbà bí mo ṣe dà ní. Ṣáyé fẹ́ bàjẹ́, náyé fẹ́ ṣálámọ́lá ni. Tí ẹ̀ kọ́kọ́ wá bá ń bọ́ bàtà lọ kí n tó gbọ̀n kankan. Bọ́ bàtà dá mi lóhùn kó yé ṣe sinmẹ̀sìmẹ̀. Ọmọ òṣì, ọmọ òfò, ọmọ ìránù, ọmọ ìrankíran òṣì. Gbà ilé gbà lọ́wọ́ mi. Olóṣì ọmọ. Màmá ṣe gbogbo, màmá pariwo kẹlẹ̀ ṣéǹjì lójoojúmọ́. Kí ló dé, kí ló ṣòwò ìránṣẹ́ tí mo ní ó lọ gbà?
Bísọ́lá tí ẹ rán lówó ni.
Ayé ọmọ ìfẹ́ bàjẹ́ lílẹ̀ ó bóyá bá mi sọ̀rọ̀. Mo ń gbọ́ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bísọ́lá ló sọ ọkọ̀ tẹ́ fún un nípa.
Ọlọ́run, ọmọ ẹ̀ ó ṣàfẹ́ kí n sún gbogbo èrè mi lẹ̀ fún eléyìí. Ayé ẹ̀ máa bàjẹ́ lọ́pẹ́ Bísọ́lá wá fún un.
Bísọ́lá ọkọ̀ tí ó jọ.
Ọmọ òṣì, ọmọ jásìdásí, ọmọ tó fowó tán, ó fẹ́ báyé mi jẹ́, ẹ fẹ́ báyé mi jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé wọn òbí yín jẹ́. Ẹ́ ó yá àǹtí, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀?
Owó tó fún mi ni.
Kí ló ṣòwò?
Owó tó fún mi ni. Owó ni.
Ẹ́ ṣówó oúnjẹ ló sọnù?
Owó tó fún mi ni. Rárá, owó tó ní kí fi lọ rò kí fún kí ní kò fi rò wú ni.
Owó tẹ̀mí fún ẹgbẹ́ kan kí o fún Bọ́lá lọ́kọ̀ fi òun lọ́sọ̀nù.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ayé ti bàjẹ́ lórí. Tó bá jẹ ó sọnù. Kí ló ṣòwò?
Ìyá Sídì.
Kí ló ṣòwò? Kí ló ṣòwò? Kí ló ṣòwò?
Ìyá Sídì.
Àbí ló ṣe kí ló ṣòwò mi? Kí ló ṣòwò mi?
Ìyá Sídì.
Ọ̀gá ti pààyàn, ẹ ti pààyàn.
Àbọ̀lá ní kò ní gbogbo yìí.
Ọ̀gá.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Ọ̀gá ọ̀gá kò sọ̀rọ̀.
Mo fọwọ́ bàjẹ́ ẹ̀mí ọba náà ṣubú.
Ẹ fọwọ́ bàálẹ̀ lọ́wọ́ ṣubú.
Mo fọwọ́ bàjẹ́.
Ọlọ́run ṣeun, ẹ ti pààyàn. Àtìgbà tí mo ti wọnú ọgbà ni mo ti mọ̀ pé ni
Ayé mi ó, ẹ gbà mí o,
Kásímù lọ bomi wá.
mo ti rí pé èèyàn burúkú ni yín. Fún ìdí èyí kẹ́yìn kan tó pa mí, èmi gan máa ṣe kí ni?
ẹ gbà mí o.
Lọ.
Màá find solution sọ́rọ̀ ara mi. Ẹgbà èmi gan mi ò ṣiṣẹ́ mọ́. Ẹgbà sọ Ọlọ́run ṣe jí mọ́ o.
Olórí ibú ayé ti bàjẹ́.
Kò ní jí mọ́ o.
Kò ní ṣe kí ni?
Ẹgbà sọ yín kò lè jí mọ́ lágbára Ọlọ́run, kò lè jí mọ́.
Kò ní ṣe kí ni? Ayé bàbá
Ẹgbẹ́
Èmi ò bá yín ṣiṣẹ́ mọ́.
mi.
Ẹgbà sọ yín.
Ẹ bàbá.
Mo ní lójó yẹ ẹgbẹ́ lórí burúkú yìí ń sọ.
Ẹ wọ èmi ti ń ná o. Èmi ò bá yín ṣiṣẹ́ mọ́ o.
Ọmọ ǹdà.
Ọmọ ọlọ́mọ.
Alẹ́ gbọ́dọ̀ lórí burúkú ń sọ. Lọ́jọ́ ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbé.
Bàbá ẹ bá ń Bàbá ẹ bá ń kí.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tẹja lálẹ́ odò. Kílẹ̀ tí orúkọ rẹ̀ ń ganan.
Bísọ́lá
Bísọ́lá o.
Bàbá ń jí.
Wọ́n ní oṣù lójú.
Ọlọ́run ní jójí.
Yóò tó bá ọ.
Ọlọ́run ní jójí.
Bísọ́lá o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbé. Bísọ́lá o, ó yá dìde. Yóò dìde. Yóò dìde. Ẹ filẹ̀ ẹ̀ràn lọ́wọ́ sókè yóò dìde. Ẹ̀rọ àgbè ẹ̀rọ àṣẹ. Ẹ filẹ̀ ẹjú dúró bá ààrẹ ó yá. Ìyá Sídìò.
Bàbá ẹ ṣé mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni burúkú ẹ sọ. Ẹ máa dúpẹ́ ẹ̀yà. Mò ń kí ọ látàárọ̀. Mò ń kí ọ. Òfin jíjọ́ ṣaláìgbọ́. Kí ló dé tó yọ nínú fúnfún ènìyàn báyìí ná?
Bàbá òun mi yìí ni. Ǹjẹ́ rágbà bí bàbá?
Ẹ wá gbà mí. Ẹ gbà mí ẹ̀yin ọmọdé yìí. Ìyá Sídì ò rí mi wọn àti kéré ńlẹ̀. Ẹ bá wá nǹkan kí fi ti sẹ̀.
Ẹ mọ̀ dà wọ́n lé bàbá jàre.
Ò rí mi. Ò rí pé mo jábẹ́rẹ́ tó lè rí. Ò rí ò rọra. Ẹni bá máa kéré òjò ò mọ̀ gbọ́dọ̀ róró. Gbogbo àwọn ọmọọṣẹ́ rẹ ló ti ń bẹ̀bẹ̀ látàárọ̀. Wọ́n ní pé kí n bọ́ ọ sọ̀rọ̀. Kazeem ni mo wá bá bẹ̀bẹ̀.
Kazeem ó ní owó èmi lẹ̀ tí ń pe téèyàn bá kọ́ṣẹ́ parí. Ó ní pìdọ́ọ̀mù, ipò owó pìdọ́ọ̀mù ó kù díẹ̀ kò pé. Ṣùgbọ́n èyí tí mo wá báyìí kí ni ká ti pè ná?
Ìtì ẹ̀kọ́ṣẹ́ mọ́.
Kí ni ká ti pè é?
Wọ́n kú sọ pé mo ti kọ́ṣẹ́ parí. Wọ́n ní mo ti kọ́ṣẹ́ parí ìlú lọ́lé nù.
Ẹ dákẹ́, má rorò, má rorò, àgbà tó ń rorò kì í péyàn jọ, má rorò.
Ìbọn ti ní kẹ́
Má rorò, má rorò, àgbà tó rorò kì í péyàn jọ, má rorò. Má rorò, má rorò, àgbà tó rorò kì í péyàn jọ, má rorò. Má rorò, má rorò.
Ẹ kú ti ní mo ti kọ́ṣẹ́ parí tẹ́lẹ̀, ẹni mo ti kọ́ṣẹ́ parí, ìṣe mọ́.
Nǹkan ṣẹ́ mọ́.
Ó tán àbí ò tán? Wọ́n sọ sọ sọ, wọ́n kìlọ̀ pé ń rọra máa kanra, ṣùgbọ́n mo kọ̀, mo kọ etí ikún sí wọn. Mo lẹ́nu wọn rùn. Àbọ̀ gbogbo mo lè gòkè mo lè sọ̀ rèé. Gbogbo ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ mi ló ti sá fún mi. Ṣé mo wá lè dá gbogbo iṣẹ́ inú ṣọ́ọ̀bù yìí ṣe ni? N ò sì lè dálé ayé gbé. Ah! Mo ṣẹ̀ wá mọ àǹfààní àwọn ọmọ yìí ni. Bí wọ́n ṣe wá kọ̀ pé àwọn ò wá ibiṣẹ́ mọ́ yìí, ṣé kí n wá máa lọ bẹ̀ wọ́n ni? Ah! Ká má rí. Ọlọ́run o, ṣàánú fún mi. Bá mi kó sí wọn nínú. Jẹ́ ó padà wá. Bó o bá fún mi ní oore ọ̀fẹ́ yìí, n ò ní kanra mọ́.
Mọ́mì, mọ́mì.
Ẹ káàárọ̀ mà.
Ṣọlá pé báwo ni ọmọ dáadáa, ó kújọ́ mẹ́ta, gbogbo ilé ń kọ́.
Àlàáfíà wà.
Òun lójú ẹni èkèrèké báyìí, ó máa kú gbádùn. Ṣọlá pé, Ṣọlá pé, dákun, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ó máa dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín gan-an, àmọ́ ẹ wá ẹnìkan nínú ọkàn yín kẹ́ fi dáríjì mi.
Àti dáríjì.
Ṣọlá pé ẹ ti dáríjì mi. Ẹ ṣeun, mo dúpẹ́. Ó ṣé, mo dúpẹ́ o.
Ṣọlá pé orí mi sáré o, Olúwa mo dúpẹ́ o. Mọ́mí, mo mẹ́rin kékeré kan wá fún yín o.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Èmi lẹ̀bùn tún tọ́ sí. Ó mà ṣe o, Ṣọlá pé o ṣe gan. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fẹ́, ó ṣe tún wò ó pé onínú ilé ìyá sídìí ó tọ́ sẹ́kùn. Ó ṣe gan, mo dúpẹ́, ó ṣe ẹ̀bùn òun wá dà.
Àmọ́ mo ní wá fún yín o.
Àmọ̀ràn.
Bẹ́ẹ̀ni mọ́mí.
Ó dà, mò ń gbọ́.
Ẹni tó bá máa kérò jọ ò gbọ́dọ̀ kọ́ra. Adarí ò gbọ́dọ̀ gbóná bí àjèrè. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ládìyẹ kọ́ mọ́ jẹ́ o. Ìyá sí dídí tèlò ẹ̀rọ ra bínú. Ìyá Sídí, ìyá Sídí, ìyá Sídí di tèlò ẹ̀rọ ra ṣe. Ìyá Sídí, ìyá Sídí, ìyá Sídí di tèlò ẹ̀rọ ra bínú. Ẹni tí ó wakọ̀ èrò á ṣe pẹ̀lẹ́ o. Àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀. Ìyá Sídí rọra kó má bàa jẹ̀bi. Adarí ń kọ̀ra dákun fẹ́ ṣọṣẹ́. Ìyá Sídí, ìyá Sídí, ìyá Sídí di télọ̀ ẹ rọra ṣe. Ìyá Sídí, ìyá Sídí,
Àmọ́ mi.
Ó ṣe gan, mo dúpẹ́.
Àpò tọpẹ́ wà.
Ó ṣe. Gbogbo àmọ̀ràn tó gbà mí mo ti gbọ́ o. Mo dẹ̀ fi ń dá yín lójú ní wákàtí ọ̀wọ̀ yìí. Iṣẹ́ tí gbogbo yín wá kọ́ ni màá kọ́ yín. Mi ò ní kanra mọ́, mi ò ní fi yín ṣọmọ ọ̀dọ̀ mọ́. Kó bá sọ fún àwọn ìtókù ẹ̀ náà kó máa bọ̀, mi ò bí.
Àjọ wa ni mọ́mí.
Ẹjọ́ wa ni.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
Ẹjọ́ wa ni.
Àjọ wa ni.
Ọ̀wọ́n wá dà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ọkọ mi.
Yes, ẹ káàárọ̀ mà.
Ẹ káàbọ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Ẹ pẹ̀lẹ́, dákun, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ṣé rí gbogbo mo ṣe máa ń kanra mọ́ yín? Ẹ ṣàrí pé mo ti change. Ẹ ní pọ́jú ìyá sí dídán ti rí lè tó wà. Èmi tó yẹ pé mo máa ń yọjú tẹ́lẹ̀ ní abẹ́ mi mo ṣe bá yín rẹ́rìn.
Ẹlẹ́rìí fúngbà àkọ́kọ́.
Ẹ ṣáà dáríjì mi, ẹ dáríjì mi. Ọlọ́run bá fi bẹ̀ yín. Ẹ ti dáríjì mi. Bísọ́lá ń gbọ́. Àwọn ṣe gan ọkọ mi. Pẹ̀lẹ́, má bínú sí mi. Pẹ̀lẹ́. Ẹ wo gbogbo yín. Ẹ̀bẹ̀ ni mo máa bẹ̀ gbogbo yín. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ bí tẹ́lẹ̀jọ́ bá ti mú ẹjọ́ ẹlẹ́bi kò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀. Èmi ò lè bẹ̀ yín náà, mo dàgbà jù yín lọ. Àmọ́ eléyìí màá bẹ̀ yín. Ẹ dákun, ẹ má bínú. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ẹ dáríjì mi. Gbogbo nǹkan tí mo fi ṣe ẹ má rò wá mi. Ṣẹ gbọ́, ẹ má rò wá mi. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá fi bẹ̀ yín. Ẹ mọ̀ pé gbogbo yín náà mo kúkú nífẹ̀ẹ́. Èmi rò bí àmọ́ yín ṣe yẹn mo fi ń kọ́ yín ni. Láì mọ̀ pé other side ló ń bọ́ sí lọ́dọ̀ sí yín. Ṣẹ gbọ́, ẹ má bínú. Mo wá fi ń dá yín lójú, mo sọ fún Ṣọlá pé iṣẹ́ tí gbogbo yín wá kọ́ báyìí ni màá kọ́ yín. Ìwọ tó ń fọlẹ̀, ó ò ní máa fọlẹ̀ mọ́.
Ẹ jẹ́ kí n máa fọ́.
Àní ò lè fọ́ mọ́. Ìwọ tó ń bá mi lọṣọ tí mo ní kò dán mọ́rán, mo ti gba ẹni tó máa máa lọ. Iṣẹ́ ni gbogbo yín wá kọ́. Mo ṣe máa máa mú yín bí ọmọ ọ̀dọ̀. Iṣẹ́ lẹ wá kọ́. Ẹ wo iṣẹ́ tá wá kọ́ yẹn mo máa kọ́ yín lójú àmì. Tí ẹgbẹ́ náà yín gbọ́ bá bọ́ síta báyìí, Amẹ́ríkà tẹ́lẹ̀ lọ́ máa máa pè é.
Ọlọ́run ṣe o.
Ẹ dákun fọ́pọ́ kọ̀.
Ẹ wò á àbí fọ́pọ̀ ẹ tá a bá gbúrò wọn á sọ wípé tí ẹ ti rẹ́rìn-ín o.
Àwọn ìdúró rẹ̀.
Ẹ wò, ẹ dákun, ẹ bá sọ fún fọ́pọ́ pé mo ti mísì rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ, mo ti dáríjì gbogbo yín. Ẹ jọ, ẹ ṣeun, ẹ padà bọ̀. Ẹ bá sọ fún kó padà wá.
Yóò padà wá, abárí á sọ fún yẹn sọ.
Ẹ ṣé o.
Ẹ aṣọ tí mo bá kan rán nítorí tán ní kó tóbi kó fẹ̀, wọ́n ti wá gbà.
Àwọn tí wá gbà.
Ẹ ti ta bọ́tì mọ́.
Tẹ́lẹ̀ nǹkan wọ́n ti wá.
Ẹ ti fòkùn sí.
Àní wọ́n ti wá gbà, sẹ́yìn òmò kó ti pọ́sẹ̀ kan tẹ́yìn ti kúrò níṣẹ́ ni.
Aṣọ tí wọ́n bá yín lọ tí mo lọ tí mo
Àní ẹ gbàgbé gbogbo yẹn.
Ẹ ti gbàgbé.
Mo ti dáríjì yín, kò sí gbogbo nǹkan tí wọ́n máa ṣe fún mi mọ́.
Wọ́n ti gbánú ṣọ́ọ̀bù láàárọ̀ yẹn náà lẹ́gbàá.
Ẹ wà ní ẹgbàgbé yẹn, ẹ tún padà sẹ́yìn. Bí ní pé kẹ́ wá sí ṣọ́ọ̀bù yìí náà, kẹ́ ẹ jókòó kí n kọ́ yín iṣẹ́ tẹ́ bá kọ́.
Ọlọ́run ṣe o.
Ẹ bọ́ sọ́wọ́ ayé yìí kẹ́ lọ máa ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe.
Ọ̀gá mi ti change.
Ẹ pẹ̀lẹ́.
There is a place in the heart of Osun State where dreams becomes reality. It's Souza Film School in Oshogbo. Souza Film School is founded on the concept of helping talents build up their dreams and making it come to reality. Our goal is to train people to measure up to the standard of those in the entertainment world, to see that students make it to the entertainment industry fully and not half-baked, to see that they become well-known and useful in their various chosen fields. We also connect our students with veterans. The entertainment industry is so big that it needs well-trained individuals to fill up different spaces. It needs people who can dance, sing, act, write, and even compose songs. That's why Souza Film School is here and ready to train people in various fields to join the entertainment world. We offer courses in acting, sound production, cinematography, editing, scriptwriting, graphic designing, radio and film production, directing, and hosts of others. We offer certificates in every course is taken, and it is widely recognized, acceptable, and endorsed by the government. To be a part of this opportunity, visit our office at Adebiyi Aromolaran Avenue, off Ayekale Road, Oshogbo, in Osun State, to obtain your form for a token of 500 naira only. We teach in a serene environment, and our programs are practical based. For more inquiries, call 081 60 60 63 18, 081 60 60 63 18. Don't miss this opportunity. Souza Film School, be the best you can be.
Ẹni tó bá máa kérò jọ ò gbọ́dọ̀ kọ́ra. Adarí ò gbọ́dọ̀ gbóná bí àjèrè.